Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Orin náà, olórí àkọ́bí mi ìgbọ́dọ̀. Ọjọ́ ìbílẹ̀ àbára wà lórí wọn. Ó dájú pé kájá. Ẹgbẹ́ ní ọjọ́ ìlú ọ̀rọ̀ àmúkọ̀sọ́. Mo fún àti àṣàlàṣà iṣẹ́ tó.
Jẹ́ yíwà. Àgbẹ̀yìn máa mú àwọn ọ̀gbọ́n ìjọba ọdún. Ọdún ni wọ́n bẹ̀rẹ̀ ọgbà wọn. Ọdún ni wọ́n bẹ̀rẹ̀ ọgbà wọn. Akọ́kọ́ ìjọba ọdún. Tipẹ́tipẹ́ ló ti kọ́ màmá ìjà àlàbá ẹ̀rọ fún mi. Bàbá bàbá gbọ́dọ̀ gbọ́dọ̀. Bàbá gbọ́dọ̀ gbọ́dọ̀. Tipẹ́tipẹ́ ló ti kọ́ màmá ìjà àlàbá ẹ̀rọ fún mi. Àwọn ọmọdé àwọn ọmọdé rárá. Ayé ìjọba àgbò ẹ̀rọ
Ọ̀gá wa nínà.
Ẹkú ẹ̀ṣẹ̀ bàbá, ẹ̀sìn ikú ìṣòro. Ọlọ́pàá ní bá ṣe àìkáwà rẹ̀.
Ọ̀dọ́ wọn lọ́wọ́.
Ọlọ́pàá ní bàbá bá ìwé ṣe wá. Ẹbí àmì bàbá bá rẹ̀ nínú ọ̀rọ̀. Ọmọ ìrìn bá ṣe ní ṣe. Ọlọ́túndé ọjà ló kọ́kọ́ bá fún ọ̀rọ̀. Ọjà ló kọ́kọ́ bá fún ọ̀rọ̀ yìí wá.
Àbí kò dé ọ̀dọ́.
Ọ̀rọ̀ tó ní ọlọ́túndé ọlọ́pàá ní ọ̀rọ̀ ní. Ọ̀rọ̀ bá ṣe é sọ̀rọ̀ ọ̀gá ló ní bàjẹ́ ọ̀rọ̀ àdìgbò. Ìgbàgbọ́ gbogbo bàbá wa sábà òye àdìgbò ọ̀ṣun. Nígbà ọdún gbogbo bàbá ẹgbẹ́ àwọn ọmọ bá ṣe wò ní happy celebrations. Àwọn onímọ̀ ìlú kan ọ̀rọ̀ ọ̀ṣọ́. Sọ́dún bàbá mi sí bàbá ìgbà ọ̀rọ̀. Ẹṣẹ́ tàrí lè, ẹṣẹ́ tàrí lè, iná ogun kékeré. Ọ̀rẹ́ máa sọ fún ẹ̀rọ ìgbà. Àṣẹ lórí ọdún bá sílẹ̀
Wọ́n ní ẹni ṣe
Òtún ní lọ́tọ̀ SARS.
Happy celebration to you all. To you all. Àwùjọ àwùjọ tó dẹ̀. Ó ní kí jẹ́nà ṣùúrù ní ọ̀gá. Òṣèlú àwọn tó dẹ̀. Ó ní ọ̀gá ní ìṣẹ́fẹ̀ ìyẹn tó ní ọ̀rọ̀ ọ̀ṣun. Ilé ọ̀gá ní ọ̀rọ̀ tó kọ́ ọlọ́pàá ọ̀rọ̀ tó ṣe ń tọ́. Ilé ọ̀gá ní ọ̀gá ní ọ̀rọ̀. Nípa sí ọ̀rọ̀ àpapọ̀.
Sábà ìkà ènìyàn dáadáa.
Ṣé ìlú ilẹ̀ ìlú ọ̀rọ̀
Sábà ìkà ènìyàn dáadáa.
Bàbá tí mi lọ ní ìlú ọ̀ṣun gbọ́ngàn. Ipa sí àbábà ló kí ọ lọ́wọ́ bàbá sí ilẹ̀ òògùn. Ojú fún ọjọ́ tí kò máa wò ó. Bọ́lá ní ìlọ́fẹ̀ ọ̀rọ̀ kẹtù. Ọjọ́ tí ló kọ́ ọ̀rọ̀ tó kọ́ ọ̀rọ̀. Àwọn bàbá mi ń wò ó ọ̀rọ̀ tó.
Ó sọ pé ìwọ ẹ̀rẹ́. Ó sọ pé
Abẹ́ ilé bọ́lá mi lọ́gbẹ̀ẹ́.
ní ọ̀gá ìkà ìwà sílálẹ̀ ìyàwó àbí ó dàgbẹ́ ó dàgbẹ́ ó dàgbẹ́ ó rí lẹ́sọ̀ ó gbèlè ó dàgbẹ́ yẹn wàá sí lọ́dà Amẹ́ríkà ọmọ ìyàwó ànábì ọlọ́gbẹ́ yẹn
Ìyá bọ́lá mi lọ́gbẹ̀ẹ́. Bọ́lá mi lọ́gbẹ̀ẹ́. Ọjọ́ ọ̀bà sí à. Àpèsílẹ̀ ìmọ̀nà. Ìyẹn àdúgbà. Ìgbà méjì. Àpèsílẹ̀ ìmọ̀nà. Ìgbà méjì. Ọjọ́ tí ló ìmúlà.
kúlẹ̀ Amẹ́ríkà wàá sí lọ́dà òfurufú ìyàwó ànábì kúlẹ̀ màláìkà kúlẹ̀ màláìkà ìlà òfújì.
Ọjọ́ fọwọ́ fà mí. Ilé sọ̀rọ̀ náà. Ọjọ́ tí ló ìmúlà. Ọjọ́ fọwọ́ fà mí. Ilé sọ̀rọ̀ náà. Ìlà àlọ́lọ́gbá tẹ̀síwì sẹ̀yìn àìjà kísáyà ìlà àlọ́lọ́gbá ìjọba tí wà lórí.
Kéwù léwè kékeré kéwù léwè kúlẹ̀ Amẹ́ríkà wàá sí lọ́dà rí yẹn.
Àìní yóò sọ. Ìjọba lọ́lọ́lọ́ orí lọ́wọ́ bọ́lá ìlẹ́wọ̀.
Ó sọ pé lẹ́kúlẹ̀ lẹ́rìn kúlẹ̀ màláìkà
Àwọn ọ̀ṣọ́ ìlẹ́wì ní kíkọ̀ fún àkànní owó náà.
ó lọ gbé yẹn ó dà ó sọ ó rí ló sọ ó dà lórí kéwù léwè
Àwọn ọ̀ṣọ́ ìlẹ́wì. Ẹgbẹ́ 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 ẹgbẹ́
sẹ́ẹ̀dì kéwù léwè léwè
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.